Tó o mú kí yín o níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò mà ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o. Àwa láà máa wá, ẹ̀yin náà láà máa bá. Ikú kò ní wá gbèsè lọ́la ṣe Èdùà. Ó ga o, àṣírí ti tú, bọ́lá wọn mọ̀ ṣe tú àṣírí wọn lẹ́ẹ̀kẹ̀kan náà ni. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n gbé yín débẹ̀ ni o. Olùkọ́ àwọn Boko Haram ti tú àṣírí ìjọba Nàìjíríà. Gbogbo ènìyàn jáde kẹ́ ẹ wá gbọ́ bó ṣe ń lọ o. Olùkọ́ àwọn boko, ìyẹn olùkọ́ fún àwọn Boko Haram tí ó ń kọ́ wọn, ó ti jáde o, ó ti sọ̀rọ̀, ó ti tú àṣírí gbẹ́gbẹ́gbẹ́ ọ̀rọ̀ sílẹ̀ nípa àwọn ìjọba Nàìjíríà. Èmi náà ń sọ náà, mo ti mọ̀ pé ìròmì ìròmì tó ń jó onílù wà níbì kan, ara àwọn onílù yẹn náà ti ń fọhùn síta yìí tí wọ́n ti ń jáde, ara wọn náà ni, torí olùkọ́ wọn tún ti sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti jáde. Ó tú àṣírí àwọn UN, ìyẹn àwọn ION, ó tú àwọn àṣírí wọn kọ̀ọ̀kan síta ni o. Kódà with confidence lolùkọ́ yìí fi ń sọ̀rọ̀ débi pé àwọn tí ó jẹ́ pé wọ́n máa ń gbóúnjẹ wá fún wọn nínú igbó Sambisa, àbí bẹ́ẹ̀ kọ́? À, torí tá a bá fẹ́ wò ó, èèyàn ṣáà ló ń gbóúnjẹ fún wọn. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ṣé ọjà wà nínú igbó Sambisa ni? Àbí bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbin ohun ọ̀gbìn síbẹ̀ tó jẹ́ wípé wọ́n á máa ró jẹjẹ? Ṣèbí àtìlẹ́yìn àwọn kọ̀ọ̀kan náà ló ń fà ara wọn lólùkọ́ tó sọ̀rọ̀ tó jáde, nítorí pé gbogbo wa la mọ̀ pé wọn ọ̀tọ̀ la kọ́kọ́ gbọ́ ńgbà kan pé plane ló sọ̀kalẹ̀ tó wá fi wá ń gbé oúnjẹ fún àwọn Boko Haram nínú igbó Sambisa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, olùkọ́ tún ti gbé wa débẹ̀ o, ó ti sọ òótọ́ ọ̀rọ̀ fún wa, ó tún ti jẹ́ ká mọ bó ṣe ń lọ nípa àṣírí àwọn ìjọba Nàìjíríà. Ó ga o. Ó ti tú àṣírí àwọn tó ń gbóúnjẹ wá fún wọn, àwọn tó ń gbàṣọ wá fún wọn, kódà àwọn tó tún fún wọn lówó, tó tún finance wọn, tó tún fi ń support ministry wọn, àbí ministry náà ní ká pè é. Olùkọ́ yìí ti tú o, ó ti tú àṣírí wọn lẹ́yẹ kọ̀ọ̀kan, tó dẹ̀ jẹ́ wípé gbogbo ẹ̀ pátápátá ni olùkọ́ yìí tó bẹ́ síta tó sọ̀rọ̀. Olùkọ́ yìí jáde, ó sọ̀rọ̀, ó sọ pé òun lòún bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn, wípé ìgbà tóun bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní fún òun lóúnjẹ. Wọ́n fẹ́ fóúnjẹ pa. Ìgbà tí mọ̀ pé ebi ti bóyá ebi ti fẹ́ yọ̀ fún bàbá orí bàbá bọ́, ó yà fi ọpọlọ ẹ̀ fi ya gbó oúnjẹ jáde, tó túmọ̀ sí pé òun lòun kọ́ wọn, pé bóun ṣe ń kọ́ wọn ni wọ́n ṣe ń fún òun ní oúnjẹ. Ó ní lẹ́yìn tó gbé òun lọ sínú yàrá kejì, tó jẹ́ pé ibẹ̀ ló ti bọ́ òun yó dáadáa, tó ti fún òun lóúnjẹ. Lẹ́yìn tó feed òun, tó gbé òun sí another room tí ó súnmọ́ yàrá ọ̀gá àwọn Boko, ìyẹn commander wọn, èyí tí yàrá tó súnmọ́ ibẹ̀, ìyẹn yàrá tó súnmọ́ yàrá Shekau. Ó ga o. Ẹ ti rí báyìí débi wípé àwọn èèyàn méjì ni wọ́n ń ṣọ́, àwọn èèyàn méjì ni ìyẹn, débi pé àwọn èèyàn méjì ni wọ́n ń ṣọ́ òun ní yàrá tí wọ́n fi òun. Wọ́n ní wọ́n fi èèyàn méjì ṣọ́ òun ni o. Ìyẹn àwọn yẹn dúró bíi àwọn tó ń ṣọ́ tí ò gbọ́dọ̀ fi sá lọ. Ó ga o. Ṣùgbọ́n nígbà tí olùkọ́ yìí náà rí i pé wọ́n kúkú ti ń fóun lóúnjẹ, bó ṣe yá ni, ẹ má wulẹ̀ dára yín láàmú o, òun ò wulẹ̀ sá lọ ibì kankan, òun ò wulẹ̀ lọ ibì kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ kí ọkàn yín balẹ̀. Olùkọ́ yìí sọ fún wọn, wọ́n ní ìgbà tó bá ń bí pé kí ló dé tí ò fi sá lọ, ó ní ká má purọ́ o, ṣe rí ibi bẹ̀yẹn náà lóòótọ́ náà, ní ibi bẹ̀yẹn tóun wà yẹn o, ọkàn òun balẹ̀. Ìgbà tó jẹ́ pé ó ń wúlò fún wọn, ó níbi tó ti ń wúlò fún wọn náà, nígbà tí pé ó ní ìwúlò fún wọn, so àwọn náà ṣe kí ni, àwọn náà dẹ̀ wúlò fún un. Ó ní kódà kódà wípé àwọn èèyàn máa ń wá, wọ́n máa wá gbé oúnjẹ fún àwọn níbẹ̀, even àwọn Red Cross, gbogbo wọn máa ń wá, tó máa wá, tó máa gbóúnjẹ fún wọn, èyí tó máa gbóúnjẹ fún wọn, èyí tó máa fún wọn ní aṣọ, kódà èyí tó máa tún fún wọn ní owó. Ṣe ti rí o? Ṣe rí pé tí ì bá ṣe pé bóyá ó lọ́wọ́ àwọn èèyàn nínú, àwọn bókobòko wọ́n tún ń jẹ̀gbádùn, àbí bẹ́ẹ̀ kọ́? Ibẹ̀ kẹ̀dẹ̀ láràlú ò ti rí èèyàn gbóúnjẹ fáwọn tí sápá ìyà tó ń bá ará ìlú fínra. Ṣé ẹ ti rí, ẹ̀yin èèyàn mi o? Ṣé ẹ rí wípé èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké, tó túmọ̀ sí pé àwọn tó ń support bókobòko yìí, àwọn ni ò jẹ́ kí agbára ó ká wọn o. Tàwa níbí ò ṣe pé àwọn ìjọba wa kọ̀ọ̀kan náà ni, àwọn náà ni wọ́n support ẹ̀, tí wọ́n ń bá wọn run iṣẹ́ wọn, tí ò fi lè jẹ́ pé apá ohun èèyàn ò lè ká wọn. Àbí ìgbà tó jẹ́ pé wọ́n fún wọn lóúnjẹ, Wọ́n ń live, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n bẹ́ẹ̀. Agbára máa wà láti fèsì ìlú padà náà. Kódà ibi tí arákùnrin sọdé, ó ní ṣe rí gbogbo ibẹ̀ yẹn, kò ṣe báwo ṣe wò yẹn o, pé ibẹ̀ yẹn bí ìlú ńlá gidi kan ní lọ́tọ̀, nítorí pé ìgbádùn bẹ́ẹ̀. Bí arákùnrin ṣe sọ ni, ó ní ìgbádùn bẹ́ẹ̀ yín olùkọ́ wọn. Ó ní kódà iná bẹ́ẹ̀ tí ò ní wàhálà nínú rárá, tí iná 24 hours ó ń bẹ níbẹ̀. Ibẹ̀ kẹ̀dẹ̀ láràlú ò ti rí iná kan. Nàìjíríà, ṣé ẹ ti rí? Ẹ ti sọ fún yín tẹ́lẹ̀ pé kò sí kankan nínú Nàìjíríà yìí mọ́. N tó jẹ́ kó ṣàǹfààní fún yín ni wọ́n ń kó fún àwọn bókobòko. Ó ga o! Ṣé ẹ ti rí ìdí tá a fi pariwo pé Yorùbá Nation òun la fẹ́? Kódà pẹ̀lú bí arákùnrin ṣe ṣàlàyé, ó sọ pé iná wà ń bẹ̀, kódà omi tún wà níbẹ̀, débi pé ọjà tí wọ́n ná ó ń bẹ níbẹ̀. Iye odidi ìlú kan nígbó Sambisa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣe rí i pé àwọn òun kan ti ṣe kí ni, wọ́n ti gbìrẹ̀gẹ̀dígẹ̀, àyè ti gbà wọ́n gan. Bẹ́ẹ̀ ni àyè ti gbà. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ di ibẹ̀, wọ́n ti sọ di ìlú, débi wípé oríṣiríṣi nǹkan ni ó ń bẹ níbẹ̀. Wọ́n tún ń tà, wọ́n ń rà ní odidi inú igbó Sambisa. Gbogbo èyí kẹ́lẹ́ bá sọ bí irú èyí tó bá fẹ́ ra ọjà tí ọjà àwọn ọmọ Nàìjíríà ò tẹ́ lọ́rùn, ó lè gbádùn gbé Sambisa lọ kó o lọ rà. Ó ga o. Arákùnrin yìí ń jẹ́ kó yé wa pé kò ṣe bí wọ́n ṣe sọ yẹn níbẹ̀ ṣe rí, pé kódà bí gbogbo ibẹ̀ ṣe rí, odidi ògiri ńlá, odidi ògiri ńlá kan ó ń bẹ níbẹ̀ tó yí ibẹ̀ ká. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn ará bíi farabalẹ̀ balance, wọ́n ti gbìrẹ̀gẹ̀dígẹ̀ ní ilẹ̀ Yorùbá, wọ́n ti gbìrẹ̀gẹ̀dígẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. No wonder tó fi jẹ́ pé ìjọba gan ò lè débẹ̀ ha. Pẹ̀lú bí arákùnrin ṣe sọ yìí, ó ń jẹ́ kó yé wa pé ìlú ńlá gidi ní bí civilized area ni, pé kò ṣe bí àwa ṣe ń sọ yẹn, pé bẹ́ẹ̀ yẹn wà ó lajú gidigidi. Ó ga o! Gbogbo ọmọ Yorùbá, ṣé rí ìdí tá fi pariwo fún yín pé Yorùbá Nation la fẹ́? Ṣé rí ìdí tá fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́? Nítorí pé a ti mọ̀ wípé àwọn ìjọba wa yìí ò lè ṣe kọ̀kọ̀ náà. Wọ́n á jí wọn gbé, wọ́n á jí àwọn èèyàn gbé, wọ́n á tún kó wọn lọ síbẹ̀. Wọ́n lọ fi ibẹ̀ yẹn kún ìlú dáadáa ni, wọ́n fi wọ́n kún ìlú síbẹ̀, tó jẹ́ pé àwọn náà ti fẹ́ di odidi nation kan. No wonder tí wèrè kan fi jáde tó fi sọ pé by the time tó bá máa fi di December, pé àwọn á ti gba half of Nigeria. Kò parọ́, bẹ́ẹ̀ ni kò parọ́ o. Ṣé ní ìta fi sọ pé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ṣé ẹ jẹ́ ká tẹ àtàkà àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí wọ́n sọ. Yorùbá Nation la fẹ́ o. Ṣé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn ìjọba mọ̀ nípa àwọn bandit ni? Bẹ́ẹ̀ ni o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ súnmọ́ bí, Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni o. Divide Nigeria now, let everyone go their separate ways. We are not one, we cannot continue like this. Bẹ́ẹ̀ ni o, pé kí wọ́n pín orílẹ̀-èdè kan, jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, bá wa like, ẹ share, ẹ comment, ẹ bá wa tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yà àwọn èèyàn nílé lóko lọ́nà pé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. La fi àsìkò ìdágbére fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé. La fi sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.